Madam.
Ah, hello, Prof Abe.
Ẹ ṣẹ́rí bẹ́ẹ̀, mo get bẹ́ẹ̀ gangan gangan.
Ẹ ṣú ọ̀pẹ get bẹ̀, kí lorúkọ bẹ̀ àti address?
Ẹ wọ́n kọ Ṣadé Stitches Fashion Home and Boutique síbẹ̀.
Ah yes, ibẹ̀ ni, ibẹ̀ ni, ibẹ̀ ni ẹ ti get ẹ̀.
Ok, address bẹ́ẹ̀, ó wà ní Èkúté before Akuna Junction ní address ta wáyé, ṣé bẹ́ẹ̀ ni?
Ah, ibẹ̀ ni, ibẹ̀ ni ẹ ti get ẹ̀, ẹ ti get ẹ̀.
God bless you, ma, ẹ ṣé gan. This place is very nice.
Thank you, sir.
You are really well done.
Thank you, sir.
Thank you, thank you.
Yes, sir.
Jọ, ẹ bá mú bàtà yẹn jọ, mo like ẹ gan. Ah, very nice. Ah, ẹ ló jà ní báyìí gan. Ah ah, ẹ jọ, ẹ bá mélèé náà, ẹ mélèé. Ah, wife mi máa like ẹ gan.
Daddy, ẹ̀ ṣe jẹ́ kí n máa yín kọ́ sínú basket bẹ́ẹ̀ ṣe kó lọ́wọ́ yóò ti pọ̀ jù.
Ṣé bí mo ṣe kọ mú nìyí, mo like ẹ bẹ́ẹ̀, ṣó ti yé? Ẹ̀hẹ́n, ó dà bẹ́ẹ̀. Ah, in fact, ẹ wo.
Ẹ wà ní àwọn wrist
Ah, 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 ah.
Earring wà.
Nice.
Tó fine wà.
Ẹ jọ, ẹ wo, ẹ lè máa fi tìyàwó mi gan. Ah, mo like ẹ gan. Ah ah, wọ́n ròyìn yín gan o.
Ilé ìkọ́kùnrin.
Wọ́n ròyìn yín gan o. Ṣadé Stitches, ah, tó wà ní Èkúté before Akuna Junction, l'Adó Èkìtì. Ah, no, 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 no.
Okay.
Ah, ah, ah,
A ní àwọn nice dry lace, a ní ankara, a ní hot lace, a ní velvet tó fine.
Ẹ wo, ẹmílẹ̀, ẹ bá mi lè, ẹ bá mi lè, ẹjọ, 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 ẹjọ. Ẹhẹ́n, ẹ bá mi hang ẹ, ẹ bá mi hang ẹ, ẹ bá mi hang ẹ, ẹ bá mi hang ẹ. Ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá. Ẹ já lọ another section. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Ẹ wo àwọn ilé.
Mo mà tún rí carrot kan lórí bíbá yìí kẹ.
Decoration lásán.
Oh, don't mind me.
A kàn fi decorate.
Èwo làwọn machine yìí? Mo àwọn nice machine lélẹ̀ o.
Àwọn machine la fi ń ṣiṣẹ́. Àwọn mi believe pé ready to wear nìkan là ń ṣe bọ́, kò ń ṣe ready to wear nìkan o.
Oh.
Tẹ́ ẹ bá gbàṣọ wá, skirt and blouse ni, ìró àti bùbá ni, gown ni, wedding gown ni, kò sí nǹkan tá a kì í rán bí. Tó tẹ́ bá gbàṣọ wá náà, a lè bá yín rán.
Ah, very
Ṣe rí ẹ machine táwọn kọ́ rẹ́ǹtà yẹn tó ní machine ìyẹn la máa fi ń stone. A dẹ̀ ní shop náà sí Ajílósùn.
Níbo ló wà?
Níbi junction Agric ọlọ́pàá yẹn. Tá bá ti kúrò ní ilé Doclo supermarket yẹn díẹ̀, níbi junction Agric ọlọ́pàá yẹn gangan, opposite ẹ̀.
Ẹ wo, ṣẹ́rí, ẹ ti sọ dáadáa now. Ṣẹ́rí, nípa machine yìí, ẹ ọmọ mi kò fẹ́ ṣe wedding very soon, bí ló ti máa wá rán ẹ tún ẹ lè rán àbí?
Àárọ̀ wedding tí mo aṣọ ìtaṣọ òkè alábẹ́ fi ṣe engagement bẹ́ẹ̀ ni, aṣọ òkú aṣọ òkú
Ẹ wo, mo ń lọ, ẹ jẹ́ kí mo lọ di mọ́tò, mo ń lọ di mọ́tò mi.
Ẹ jẹ́ kí n máa ń package.
Ẹ báwo ni, mo kò lọ di mọ́tò. Fún ẹ̀yin èèyàn wa, ẹ wá patronize Ṣadé Stitches Fashion Home and Boutique ní Èkúté before Akuna Junction, l'Adó Èkìtì. Abẹ́rẹ́ àwọn mi báyìí, ọjà wọn nice gan, ó dẹ̀ cheap gan, wọ́n ta quality product. Ẹ ṣé gan.